Wọ́n á fún wọn ní haircut ni. By that, orí wọn á bẹ́ orí wọn ni. Who are you to reject Anobi's marriage to Aisha? Who are you? Who are you? Nǹkan tó ń sọ wọn lè sọ láwùjọ wọn. They cannot say it because it will be considered as an act of disbelief.
Hello, sister, sister.
Wá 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 ẹ, mi ti ṣetán sá, ẹ jọ̀ọ́ sá. Ẹ jọ̀ọ́, I'm not your sister. I can never be sister with somebody that worships Arab God. Ẹ jọ̀ọ́, not everybody is my brother and sister. A lè jọ wá láti the same land o, but tẹ́ bá ti ń bend ìdí yín five times a day, ten face Kaaba, a lè ṣe sister because tógun bá dé ní ìsìn, mi ní ṣe sister yín mọ́. You will pick the Arab side over mine. So I don't call everybody my sister. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wá, ẹ jẹ́ kó rí yín pé ẹ jẹ́ kára wa balẹ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀ because nǹkan tó máa ń frustrate mi nìyẹn. Thank you very much.
Okay, thank you very much. I've heard you. Gbogbo ń tẹ́ sọ pátápátá ni mo gbọ́. I have seen the agenda.
Èmi náà wà pẹ̀lú yín o.
Now, ẹ máa gbọ́ o, I have seen the agenda behind this and it will be more of debate. So let me just assume I was catch off guard in the dimension that we went through this night. But one thing first is that I don't know the belief that you have in mind, but nevertheless, if you continue doing like this, even what you want to call people to, ẹ la rí wọn mọ́gìrì, ẹ ṣe kíní kan, who would want to listen to that kind of religion as well? So I am not,
You can drop and you can leave. You don't have to be here.
no, wait, I am not antagonizing your religion because lakum dinukum waliyadin.
You're not forced to be here. I don't have a religion. I don't believe in God. I've made that clear. My mission in life is to free our people from the shackles of Abrahamic religion. I don't have a religion. Thank
Who are the our people?
Our Nigerian, our African people. Do you understand?
But you are speaking of someone else's language and not the Nigerian that you claim to be.
Absolutely, because I agree that we were colonized. But guess what? Mo ṣì lè sọ èdè tèmi. And that's one thing I am thankful to my mother about. Because when we came to the UK at the age of 7, my mom, Yorùbá yẹn wọ́n fi kọ́ wa ni. Ó lè má perfect, but tí n bá rí yín níta, mo rí pé kíní, I can still ẹni sùúrù sà, ẹ jọ̀ọ́, mo ń bá Olúwarẹ̀mílẹ́kún.
Oh, aunty, sister, ọgbọ́n pé sister mọ̀ ṣá.
Bàbá ńlá, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà. Mo sì lè sọ Yorùbá mi. Mo agree, ṣe bí wọ́n gbé English wá fún wa ni. Kì í ṣẹjọ́ mi. I didn't choose to speak English. Wọ́n sọ fún mi ni. I can honestly be honest about that. But guess what? English language kì í ṣe pé ó máa gbé mi lọ Jannah. My salvation is not dependent on English. Your salvation is dependent on Arabic. Your God only speaks Arabic. Your Allah in Quran chapter 12, verse 2 said, "We have revealed it as an Arabic Quran so that you may understand it." In chapter 14, verse 4, also we have not sent a messenger except in the language of his own people. Ṣé get? Èmi ò ń fèsì Kibla because me, I live in a rich land. I don't need to turn to Saudi Arabia tí wọ́n lè grow nǹkan kan, tí crops ò lè grow ńbẹ̀, and then call that my holy land. I am a very proud African, unlike you guys. That's the difference.
Okay, thank you very much. Nevertheless, African has a religion as well. So even if you want to be an African and a true African, then you need to portray a religion. We have traditional religion.
Africa does not, Nigerians, Yoruba does not have a religion. It is called custom and tradition.
Okay.
Religion, tell me who came up with the word religion. Ẹ sọ fún mi year tí word yẹn dé. Àṣà àti ìṣe wa ni. And guess what? As much as I'm an atheist, I will always respect my own father's land before I respect any fucking body. I don't give a fuck. That's why I'm here. I'm an atheist. I don't believe in anything whatsoever. But guess what?
Okay, now I understand.
I would rather people follow what is related to them, what sounds like them, what looks like them, than all this nonsense Arabian god. That's a fact.
Okay, thank you very much. You are so specific about the Arabian god and every other thing. But nevertheless, custom and tradition in Yoruba land, I think it's a religion as well.
Mister, I'm not gonna lie. Can we please get on with the topic? Ẹ jẹ́ á bá topic, ẹ jẹ́ á tẹ̀síwájú because
So we would go on the topic. Now, one thing first that I want.
Wọ́n ní ọdún wo ni the word religion, ọdún wo ló ṣẹ̀ṣẹ̀ dé, ọdún wo náà ṣẹ̀ṣẹ̀ implement ẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ religion ti wà ní ilẹ̀ Yorùbá, kí ló dé tó jẹ́ pé it is a new word lẹ́yìn tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ gbé ẹ̀sìn wá náà ẹ̀ṣẹ̀ wá pè ní religion? Ẹ kọ́kọ́ sọ fún ọdún wo náà gbé wá.
See, let me be factual about everything that is happening here. I am a linguist and I understand both English and Arabic. So Let me say something about interpretation. There's a lot that has gone wrong in interpretation that we people are capitalizing. Before you can go against anything, before you can go against anything, I think you have to have the knowledge of that thing for you to understand it first.
Eh, Afa,
Whatsoever that is being translated to second language or any other language can never be complete and cannot you cannot derive the total communication out of it.
Hello.
Means pé that, ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, that means pé Islam kò lè jẹ́ fún yín as an African, because tẹ́ bá máa make excuse pé okay, wọ́n ti translate o, wọ́n ti ṣe nǹkan kan, that means the religion doesn't belong to you.
Ṣé ẹjọ́ tẹ ṣẹjọ́ tẹ wá rò lẹ́ẹ̀kan náà lẹ tó wá rò sí?
Mr. Oluwa, we have the stamp date of when religion came into Africa. I, as a Yoruba, I have my own deities. Igbos, they have theirs. Nobody's invading each other's land saying you must accept Ogun, you must accept Chineke or whatever they call it. You must no, nobody's doing that. But your own religion left the small place in Saudi Arabia, in Mecca or Medina, wherever, and invaded other people's land. So I'm sorry, Mr. Oluwa, we have every right to kick it out. Mo ti sọ fún yín pé eviction notice ti wà fún Allah àti Ànábì. Ẹ bá wa gbé wọn jáde.
I understand.
Because
I want to pick out one thing out of what you said. You made mention of invasion.
oh, absolutely.
Please, what did you understand by the word invasion?
Invasion, you can call it according to Islam, jihad al-talab.
No, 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 no. Don't use the Islamic
Jihad, excuse me,
Eh,
terms.
excuse me, excuse me,
Afa,
No, don't.
excuse me, excuse me, excuse me.
You know, I know where you belong now. Then I need to engage you in the.
Ẹ need láti engage me. Mo fẹ́ fún yín ní invasion Islamic style. Nínú Islam yín, ẹ ní nǹkan, yes, Islam là ń Ẹ jọ̀ọ́ sir, I've already told you and I've been
No, don't bring Islamic style. I'm talking about the English that you are speaking now.
Afa.
honest with you that English is a colonizer's language. Wọ́n fi kọ́ mi ni. I did not have the choice. You understand? Bẹ́ẹ̀ náà ni bó ṣe bí yín sínú Islam, you did not have the choice. Before you can say mama, wọ́n ti recite Adhan into your ears. Before you can say papa, wọ́n ti ń gbé yín lọ mọ́sálásí, whatever you go, ṣe get. But as an adult, you owe it to yourself as a grown person to do your own research. Most of you religious people, ẹ ti wà comfortable ni because nǹkan tó fi kọ́ yín nìyẹn, mo understand. Now, ṣé mo difference tẹ́mi ń ṣe? Mo lọ́mọ nílé, 6 years old, mi ì gbé lọ church rí, mi ì gbé lọ mosque rí, mi ì dẹ̀ sọ fún pé there's no God. You let the child figure it out themselves. That's the opportunity most of us did not get. And that's why for the next generation, we need to give them a better fighting chance. Because talk about suffering nípa Islam as a baby, who would know where you would be right now? So, ẹ já padà sí topic, ẹ jọ̀ọ́ sà.
So now, thank you very much for everything that you said earlier. And please, I'm begging the whole everybody. I'm begging everybody. I think we should do this as more of debate instead of you catching people unaware of this. And we need to, and if we want to understand, I'm not fighting anybody, and I am learning from you, but I don't know if you want to. But let me put something straight. We can do this in form of debate. Everybody should prepare down. You said you have been on this thing for years, and I just came here to meet something of such like this, and you expect me
Say 4 years.
Ẹ jọ̀ọ́, respect ara yín.
to give.
When you come up, you stay muted, sir. Babanla, ẹ jọ̀ọ́ sir. Ẹ ṣáà rí i pé conversation go on lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, sir.
So you have been on this tail for a very long time. I came here and I met you in this act. Now, just coming here, you are asking me some questions and you want me to be accepting what some of my own findings myself felt like we need to change some things that it is not, it is not.
Mr. Oluwa, ẹ jẹ́ n sọ nǹkan tó yẹ kẹ́ ṣe. The thing is, over here, I respect honesty. Olówó Èkó, ṣe rí bọ̀bọ̀ tó gbé dánmí sẹ́nu tá a rí lẹ́ẹ̀kan yẹn. Ó ní pé okay o, òun ò mọ̀ o, I'll be honest. But the thing is that you guys cannot drop your pride and say that, you know what, mi tí mọ̀, ẹ jẹ́ n lọ ṣe research, máa padà wá. That I respect more because you're a human being. I don't expect you to know everything. Ìdí tẹ́mi ṣe mọ̀ nípa wọn bí mi sínú Islam, Christianity ló bí mi sí. 2 years mo ti fi ń ka Quran. Mo ti ka Quran lẹ́ẹ̀mejì. Number one. Number two, mo ní àwọn ex-Muslim friend tó ń sọ Lárúbáwá. So ìgbà míì tí mi bá understand nǹkan tó sọ, màá lọ sí tafsir. So you owe it to yourself to educate yourself.
about the religion that you follow. That's not our responsibility. Tẹ́ bá dẹ̀ sọ pé I catch you off guard, ẹ sọ pé okay, mi mọ̀ for now o, ẹ jẹ́ n lọ research. I respect that.
Okay, thank you very much. That is, I have said it before I come into this conversation that I don't know everything. No, I don't know all. But to the best of my knowledge, I would respond. But there are the questions that you are asking me that I don't have pride and I'm ready to learn. But those questions that you want me to concur to are questions that can be destructive to my personal self as human. So that is what I am trying to avoid.
It's because it's because Islam has put so much fear into your heart. Mo ti ka Quran rí.
I can Islam because I have nobody.
Me, yes. Any sùúrù, any sùúrù, sir, any sùúrù, sir.
Okay.
The truth is, look, I also came from a religious background. Over 20 years of my life, mo ti ṣe Christian, mo fi ṣe choir, mo fi ṣe Sunday school teacher, you understand? Mo ti ka Quran, mo ti ka Bible, but nínú Quran, the threat of hellfire. Hey! Àti ẹ̀ tí dé five pages, mo ti ń rí Allah doesn't like the disbeliever. The disbelievers, I'm going to insert chain into their anus, into their nyash. That's Quran 69:32. Ẹ lọ kà á. So mo rí threat yẹn, and your religion is a very militant religion. Tẹ́ bá rí with Christianity, àwọn sì ní intimate relationship pẹ̀lú God wọn. Wọ́n lè pè ń bàbá, God is my father. Allah, you are a slave, and Allah is your slave master. Every slave will fear the slave master. And that's what's going on. You have massive fear that's been embedded into you. Your religion does not encourage questioning. And that's the problem, Mr. Oluwa. That's a massive problem.
Thank you very much. My religion entertained question, and I felt we can do.
It doesn't. Let me bring one ayah right now. Ẹ jẹ́ n fi ayah hàn yín. Ẹni sùúrù. One second, wait.
Àáfàá, nígbà tẹ́ ti apologize wípé kán pé wọ́n ṣe tán dẹ̀ tí ó yẹ kẹ́ ẹ sọ pé kán drop yín ni. Ṣé rí ìdẹ́ tún ṣe ẹ tún mọ waste time wa ni o.
Lọ́nà wo? Lọ́dọ̀ pọ̀ mi ti bá o.
Gbogbo ilé, ẹ jẹ́ ká máa pay attention sí nǹkan tá a bá ń sọ o.
Ẹ kọ́ mọ́ yàtọ̀ ká yẹn kọ́ ẹjọ́ mú jáde wá.
Ẹ máa rí i pé unaware ni wọ́n ń pe Quran verse these days. Ó ti di unaware Quran, tí wọ́n bá ti rí i, wọ́n ń sá fún un.
No, it is never Quran. Ẹ máa gbọ́ o, mo sọ nǹkan kan síwájú. Ṣẹ́rí, it seems everybody here are trained for this. But you want me to accept what you are saying, but you don't want to accept anything that I'm saying apart from what you believe it is right. And me that owns that religion, that I'm practicing that religion, whenever I'm trying to bring out some things to you where we can actually deliberate on it, you don't want to listen to that. All under the disguise as you just want to
Hello, bàbá mi. Hello, sir.
Mr. Mr.
go against me.
Hello.
Mr.
Tẹ́ bá ní evidence kankan, ẹ gbé jáde.
Mr. Mr. Oluwa. Exactly, Etolaye. At least bring something.
If you have evidence, ẹ gbé jáde.
Mr. Oluwa, ayah tí mo fẹ́ kà fún yín ni bóyá ó different ní Lárúbáwá, ẹ lè jẹ́ ká mọ̀. Me, I don't speak the language of Allah because my salvation is not determined with Arabic, okay? I'm a very sexy, gorgeous, proud African. I mean, I look at myself, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n parí, ẹ jẹ́ n parí, I don't, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Arabic is a language. We need to understand it. Arabic is a language.
Yes, Arabic is a language, but you cannot separate Arabic from Islam because it was revealed to an Arab man that lives in a desert. He was a goat herder that claimed to have gotten a message in the cave. Tẹ́ bá wo nǹkan tí science kọ, when you spend a long time inside cave, there are some chemicals that can be released in that cave tó máa jẹ́ kẹ́ high. So èmi ò gba message ànábì because tẹ́ bá wò, kì í ṣe ìgbà ànábì tó sọ pé òun get message from Allah, kì í ṣe òun nìkan máa gbé prophet another one. There was another man that also claimed to be a prophet. The only difference is that tipátipá ni ànábì fi gba way ẹ̀. We have Meccan verses, we have Medina verses. Lakum dim, lakum yum, tẹ́nìkan quote lẹ́ẹ̀kan yẹn, baba ńlá. That verse, wọ́n ti cancel ẹ̀, wọ́n ti abrogate ẹ̀. Wọ́n ti abrogate ẹ̀ because ìgbà tánàbí bẹ̀rẹ̀, in the span of 10 years, he only had less than 100 followers. Nínú wa bí tó wá take revenge. Lakum dim, lakum yash. So ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mọ̀ pé aya wọ́n ti abrogate ẹ̀, ẹ yé máa drop ẹ̀. Now, Mr. Oluwa, Quran chapter 5, verse 101. Only, O believers, do not ask about any matter which, if made clear to you, may disturb you.
But if you inquire about what is being revealed in the Quran, it will be made clear to you. Ìgbà tó send the Quran, ká nígbà yẹn lẹ ní question, ọ̀nà máa make it clear to you. The verse is very, very clear. Okay? So, Mr. Oluwa, ẹ jọ̀ọ́, a fẹ́ ka 65:4. Ṣé máa engage? Abẹ́ni engage.
Ẹ ìyá wa, ẹ jọ bàbá, tẹ́ ẹ bá evidence, bring it out now. Yàtọ̀ sọ̀rọ̀ ẹnu, ẹ rí i pé gbogbo nǹkan tó ń gbé wá sí versus everything ni wife of Allah ń gbé wá, níyà ẹ̀ ń gbé wá látàrọ̀. Bring evidence. We don't ní tó máa ń bí wa nú bíbá ẹni ẹjọ́ à nídìí ẹjọ́ kankan. Evidence làwa rely lé lórí.
Ṣé ẹ má bínú.
Ẹ rí i pé látàárọ̀ we rely on evidence. Tẹ́ ẹ bá evidence, ẹ ló bàbá ńlá, please, please, ẹ jọ.
Ṣé Babaláwo lẹ́yìn ṣé babaláwo lẹ́yìn tí wọ́n ń jà yìí ni?
Ẹ jọ. Bàbá wa Olúwa ṣe kìíní tí ẹ evidence lọ́wọ́ tẹ́ fẹ́ fún wa. Àníkẹ́ ní sùúrù à ta lélẹ́yìí ganan tẹ́tẹ̀ dé fìlà bí àfa àtàrò pàfà ni. Ẹ jọ, ẹ Olúwa ṣe kínní tẹ evidence tẹ́ fẹ́ fún wa bẹ́ẹ̀ ni àbẹ́jọ́ yẹn náà lè ṣe fẹ́ rò.
Olúwa,
À ń sọ ó ti yé.
Baba ńlá, ẹ̀ẹ́dẹ̀ jọ now. Ẹ mọ̀ pé this is very childish what you are doing.
Now,
Ẹ kàn ń unmute and disrupt show. Ẹ jọ̀ọ́. Tá bá ti ṣe tán pẹ̀lú Mr. Olúwa. Mr. Olúwa, please, mo mo fẹ́ mo fẹ́ have respectful conversation.
thank you very much. Lórí àyà yìí,
So ẹ jẹ́ á ka àyà yìí ká tu.
Now, ṣe rí lórí àyà yìí,
Ẹ má bínú, ó dàbọ̀. Ẹ ti.
ṣe wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín.
Lórí àyà yìí, a máa kà á, a máa tú. Nǹkan tó wá wà ń bẹ̀ tí mo fẹ́ kẹ́ understand as specialist in Al-Quran. Ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan because everything that I've been understanding is like you are trying to take what suits you as well. So ẹ mọ̀ pé àwọn àyà kan wà tí wọ́n ti táwọn àyà kan dé tó parẹ́, you know it.
Ẹni specialist ní nínú Quran.
Mo ní a máa ti area of specialization, a máa ti bọ̀. I'm just a
Ó yẹ tì í bọ bí ẹ bá wa fi tú bí ẹ fi area specialization tú bí.
Ẹ máa gbọ́ now, ṣe rí lórí ọ̀rọ̀ àyà yìí, like I said, mo ti kà á, mo dẹ̀ mọ bí ten drive out, but in tó wá ṣẹlẹ̀ ni pé we will debate on this. That is what I want to come and tell you because I just don't want to live like a cow.
Ó yá náà, ó yẹ bẹ̀rẹ̀ debate yẹn báyìí, ó yẹ máa kà báyìí, máa tú
Ó yá, ẹ
No, the
báyìí.
bá ẹ bá ẹ bá mi sọ̀rọ̀ now.
debate is not now. Ẹ máa gbọ́, the debate is not now. So sábàbù nusul àyà yẹn, we will bring it. Entire yẹn ń bá bọ̀ tẹ́lẹ̀ kọ́lọ́n tó sọ̀rọ̀ débi báyìí, we will bring it and ibi tó bá end sí, we will explain it.
Mo ní we have everything here. Mr. Mr. Oluwa, Mr. Oluwa, ṣe rí pé it sounds like you are the one that's not prepared for the show. Mo ní sábàbà nọ̀zù, mo ní tafsiri, mo ní Shafi, mo ní Maliki, mo ní Hanbali, mo ní gbogbo wọn lọ́wọ́. Ẹ̀yin lẹ wà prepared, ṣe get? So nǹkan tẹ́ máa ṣe ni pé bóyá next time you need to prep yourself a little bit better for the debate. Me, right now, if you want to discuss 65:4, I'm ready. But you're not ready. So go and get ready.
No problem, I'll go and get ready and I wish whenever I'm coming back.
Ó ṣe sábàbù nùzùl ẹ ṣé kán bá ń gbé sábàbù nùzùl ẹ wá àfà, ṣé kán bá ń gbé sábàbù nùzùl ẹ
Nam, no problem.
Aláwa
gbé sábàbù nùzùl yẹn wá àfàdà.
Wọ́n ti sá lọ o. Ah, mo rò pé mo fẹ́ gbé Asbab Anozu wá ni.
Ẹ bá wà fa ẹjọ́, ẹ bá wà fa ẹjọ́.
Afa, ẹ jọ̀ọ́ ẹ wá sókè, mo dẹ̀ like afa yẹn. It's not bad. Ẹ jọ̀ọ́ ẹ bá wa fi wọ́n lẹ̀.
Ẹ jẹ́ kó jẹ́ aláwa ìfẹ́ nìkan ló máa bá ẹ mọ̀ pé wọ́n sọ pé wọ́n sọ pé debate aláwa ìfẹ́ dá bá wọn sọ̀rọ̀ ṣẹ́gbọ́n ẹ jọ̀ọ́ gbogbo lé mo bẹ̀ yín
So mi ò sá lọ o, mi ò sá lọ, mo wá bíbá pẹ̀lú yín o.
Okay, Mr.
ẹ.
Olúwa, okay, ẹ jọ̀ọ́ nísìn, mi ì fẹ́ pariwo, ẹ mọ̀, téèyàn bá ti ń parọ́, ó máa ń dùn mí, mi ì like irọ́. So, ẹ jẹ́ á take care one after the other. Ṣé ẹ lè ka àyà yìí kẹ́ wá tú fún wa? Nǹkan tá a máa ṣe ni pé tẹ́ bá ti tú, àá wá wo tafsiri, àá wo bóyá nǹkan tẹ̀yin sọ ṣó match nǹkan táwọn scholars sọ, because kèfèrí ni mí, I'm the mommy of all kurfars. Just like Aisha, mommy of all believers. Èmi, I'm the biggest, in fact, Jahannam, èmi mo gba VIP ticket fún. But mo mọ̀ pé tá bá ti ń ka àyà, mi lè interpret ẹ̀ fúnra mi. Mo máa ní láti lọ sí tafsir kí n rí nǹkan táwọn scholars ń sọ. Ṣé get? So ẹ já tẹ̀síwájú. Thank you, sir.
So lórí ọ̀rọ̀ àyà yìí, according to what I've said earlier, we will come and debate on it. And please, I want something else.
Ah, mo rò pé ẹ fẹ́ debate ní ìsinmi la ṣe gbé yín wá sókè again.
Okay, tó bá ń pé tó bá já sí pé live yìí, it will always take maybe tó bá ṣì máa ń di òru. I'll go and I'll come back. I'll bring my evidences and I wish when I come back you would not antagonize it again.
Masha Allah, Masha Allah.
We can wait for you, no problem.
Now, apart from this ayah, did you have some other ones? So for proper preparations.
Mo ní many, Mo ní many, many more. Bí mo bóyá ẹ lè kọ́lẹ̀ genuinely, tẹ́ bá lè kọ́lẹ̀ mi ìfi ṣeré. So mo ní Ẹ look for biro.
Okay, let me look for a biro.
Thank you, sir. Mo ní so many problems with the Quran.
Okay, I'm with you.
Okay, the first one is Surah An-Nisa, ayah number 34.
Okay.
Second one is same Surah An-Nisa, ayah number 24.
Okay.
The same one, Quran chapter 5, ayah number, sorry, Quran chapter 4, same Surah An-Nisa, ayah number 5.
Five, Abby.
Yep.
Okay.
And then this one, Quran 65, ayah number 4.
Okay, thank you very much.
Mi ìfẹ́ ó pọ̀ sí bọ̀ ẹja fílẹ̀ bẹ́ẹ̀ mo fẹ́ mention ẹ̀ fi bọ̀ ó máa pọ̀ díẹ̀ so ẹja kọ̀ àfilẹ̀ sí bíbá.
So these are the ones that we want to debate on.
Yes, sir.
And if I bring evidences about how Quran is being translated and not this English translation, you would accept it.
Nǹkan tí màá ṣe ni pé màá mọ̀rẹ́ mi wá Razan, òun náà ń sọ Lárúbáwá, ọmọ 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 Allah ní direct, so màá gbé wá sókè so that a fi confirm Lárúbáwá yẹn. Absolutely, I'm happy with that. Thank you.
Thank you very much.